Parọ́ o, mo mọ̀ Agogo Francis Ejiro, akọni procurement officer ní Dublin Airport tó gbójúgbónú. Mo ní ẹ̀kọ́ ọdún bẹ́tí ẹ bá ń já ní Dublin Ireland. Ọ̀rẹ́ ní pẹ̀rí ọ̀rẹ́ rẹ̀ Abíọ́dún Adétúlá ló ní kí ẹ délédélé o, ló ní kí ẹ délédélé. Ọlákiri ṣoore ní màmá gbogbo oníbó ọ̀rẹ́ ní yẹyẹ Francis yóò àfúnnimáwo bẹ́ẹ̀ ní lè jírò àbíwá tútù bí ọ̀dọ̀ bọ́lá yóò dógún para. Ó ní Madam Rita Olúbùkọ́lá ṣọmọlúàbí o, ọmọlúàbí ènìyàn ní màmá Ejiro ń ṣe.
Màá wí fọlára, máa rò fàjèrò. Màá wí fọlára, máa rò fàjèrò. Kò ní lọ́jọ́ ìbí màmá rere Rita Olúbùkọ́lá.
Ẹ̀jẹ̀ ń sáré yálé kejì pàmò mi ọ̀nà jíjẹ ìtọ́lọ́run àrírí. Níbo nílé màmá mi? Oǹdó nílé màmá mi. Oǹdó, Oǹdó ẹ̀gìn, Oǹdó ẹ̀gìn mọ̀gùn, Ògún onírè bàbá mi. Ọmọ amúlà méjì sójú sẹ́yẹ, ọmọ amúlà pẹ́kan òkú. Ọmọ ẹlẹ́wọ̀n okùn, ọmọ ẹlẹ́wù dé, ẹ̀kẹ́ ìjàmọ̀ládé ogbó. Ṣé bẹ́yìn lọ́mọ ìkàrà òjàmọ̀? Ṣé bẹ́yìn lọ́mọ amágógó jẹ́mú mi? Òmù òǹkè jáyé olú ẹ̀. Ọmọ òjìyàn jìyàn títí, ó mọ̀mọ́ jìyàn jìyàn ó látò ní dọ́là. Ọmọ òfẹ́ fọ́lí kòtò kí títò wọn bẹ lálásìkò parí odò yán kan. Ọmọ amúmi mọ́dẹ sára rí ni. Ẹ̀yin lọ́ máa lómi ajáluwa ooo, omi ìlúwàdó lówó dọlọ́rọ̀ rẹpẹtẹ ni. Ọmọ òṣèmáwé, ọmọ kúkúkú, ọmọ àrẹ́yìn jàjẹ́ ogun, ọmọ òṣèmáwé Ondo, ẹ̀kí mọ̀gbọ́n Mutailatu Ondo, ẹ̀kí mọ̀gbọ́n Mutailatu.
Màá wí fọlára, máa rò fàjèrò. Màá wí fọlára, máa rò fàjèrò. Kò ní lọ́jọ́ ìbí màmá rere Rita Olúbùkọ́lá.
Madam Olúbùkọ́lá, ẹ mọ̀ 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 lọ́rẹ̀ ni ẹ̀yin ó máa má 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 bọ̀ rẹ̀ ni. Jẹjẹ ní ó bá ní ẹ má bọ̀ lẹ́ òní débálá ṣọba mi Èdùmàrè. Torí àyún lọ àyún bọ̀ lọ́wọ́ ń yẹnu. Ìkan kí nǹkan.